Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin kan ti sọ di mímọ̀ wípé tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí èyíkéyìí aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Tinubu ló ṣokùnfà á. Ilé-ẹjọ́ gíga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fagilé ìdáríjì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lórí arábìnrin Maryam Sanda. Gómìnà Siminalayi Fubara ó ti sọ di mímọ̀ wípé ìdí tí òun ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ilé-ẹjọ́ ti pàṣẹ fún àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà (EFCC) láti lọ rawọ́ ẹ̀bẹ̀ sí oníṣòwò kan. Arákùnrin awakọ̀ kan ti ṣekú pa arákùnrin oníṣòwò kan nípínlẹ̀ Èkó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti ìpínlẹ̀ Akwa Ibom Clement Jimbo náà ni ó ti tako ìdarí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí fífa àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń dáàbò bo àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà sẹ́yìn. Ó sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan lánàá òde yìí. Ó ní ìpinnu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí náà ni ó ń fa ewu sọ́dọ̀ àwọn aṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn òṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbígbé ìgbésẹ̀ yìí ó dàbí pé ènìyàn túbọ̀ ṣílẹ̀kùn sílẹ̀ fún ewu ni. Ó ní ó ṣeé ṣe kí ẹ̀mí wa kó wà nínú ewu. Jimoh tẹnumọ́ wípé ojúṣe ìjọba náà ni láti mójútó ìgbáyégbádùn àti ètò ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìwé òfin abala 12 àti 14 tọdún 1999. Lákòótán, aṣòfin náà ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba àwọn ọ̀dọ́ ó kéré tán 15,000 sínú iṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì wà fún ìdáàbòbò àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tó bá nífẹ̀ẹ́ sí ààbò ara wọn. Ilé-ẹjọ́ gíga jù lórílẹ̀‐èdè Nàìjíríà ti fagilé ìdáríjì eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fún arábìnrin Maryam Sanda. Ẹ má gbàgbé wípé arábìnrin yìí ní ilé-ẹjọ́ ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún lọ́dún 2020 lórí ẹ̀sùn ṣíṣekúpa ọkọ rẹ̀ lásìkò èdè àìyedè. Bó tilẹ̀ jẹ́ wípé ní kòpẹ́kòpẹ́ yìí náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fa ìjìyà rẹ̀ sẹ́yìn sí ẹ̀wọ̀n ọdún 12 gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe sọ. Ní báyìí, nínú ìdájọ́ eléyìí tó léde lónìí ọjọ́ Ẹtì náà ní ilé-ẹjọ́ gíga ti fìdí ìdájọ́ ẹ̀wọ̀n gbére náà múlẹ̀ eléyìí tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Àbújá ti dá síwájú. Bákan náà, ilé-ẹjọ́ gíga jù náà ti ṣe àgbéyẹ̀wò lórí àwọn ẹjọ́ tí Sanda yìí tí wọ́n sì rí pé ìdájọ́ tó tọ́ náà ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá fún arábìnrin náà. Lákòótán, ilé-ẹjọ́ gíga jù ti fọwọ́ sí ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn wípé gbogbo ẹ̀rí tí wọ́n fi tako arábìnrin Sanda yìí náà ló múnádóko. Fún ìdí èyí, wọ́n ní ìdájọ́ náà sì fìdí múlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti ṣàlàyé ìdí tí òun ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ó sọ eléyìí di mímọ̀ nílé ìjọba nílùú Port Harcourt lónìí ọjọ́ Ẹtì lásìkò tó ń gba káàdì gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti ọwọ́ alága ẹgbẹ́ náà, Olóyè Tony Okocha. Bákan náà, gómìnà náà sọ di mímọ̀ wípé ìpinnu òun ni láti ní ìbámu pẹ̀lú àtúndì ètò ìdìbò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà, gómìnà Fubara ti ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí tó sì sọ di mímọ̀ wípé dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà ni ó fún ìpínlẹ̀ náà láǹfààní láti ní ìbáṣepọ̀ tó múnádóko pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí ni nítorí pé ó ní nǹkan ṣe pẹ̀lú ààbò, ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Rivers. Ó ní dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà ni ó jẹ́ apá kan ìfarajìn àwọn láti rí dájú pé àwọn kópa tó ní ìtumọ̀ sí àwọn akitiyan àtúndì ìdìbò ipò ààrẹ nípínlẹ̀ Rivers. Lákòótán, gómìnà Fubara ti fẹ̀mí ìmoore hàn sí olùdarí ẹgbẹ́ náà fún ìgbàlejò òun.
Ilé-ẹjọ́ gíga àpapọ̀ eléyìí tó kalẹ̀ sípínlẹ̀ Kaduna náà ni ó ti rọ àjọ tó ń rí sí ètò ìṣúná àti ṣíṣe owó ìlú kúmọkùmọ EFCC láti lọ́ọ́ rawọ́ ẹ̀bẹ̀ ìta gbangba sí oníṣòwò kan eléyìí tó ń gbé nílùú Dubai, Alhaji Rabiu Tijani, fún kíkéde rẹ̀ lọ́nà tí ó tako òfin wípé àwọn ń wá oníṣòwò náà. Nínú ìdájọ́ náà, adájọ́ H. Buhari ti sọ di mímọ̀ wípé àjọ EFCC náà ni wọ́n ti ṣe kọjá àṣẹ nípa fífi orúkọ àti àwòrán Tìjání léde lórí ìkànnì àjọ náà láì gba àṣẹ lẹ́nu ilé ẹjọ́. Arákùnrin Tìjání yìí náà ni ó jẹ́ olùtajà góòdì láti ìlú Kano, tí ó sì ti fi ẹ̀sùn ẹ̀tọ́ ọmọnìyàn kan àjọ EFCC àti arákùnrin oníṣòwò kan ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ifeanyi lórí èdè àìyedè eléyìí tó wáyé lórí ìṣòwò góòdì eléyìí tó tó ọ̀pọ̀ mílíọ̀nù dọ́là láti ọdún 2022. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ní ilé ẹjọ́ ṣáájú ni àwọn arákùnrin méjèèjì náà ni wọ́n ti yanjú owó náà kó tó di wípé wọ́n ṣàkíyèsí wípé owó náà ti lé sọ́wọ́ Tìjání, tó sì ti gbé ọ̀rọ̀ náà tó ti gbé lọ sí ọ̀dọ̀ àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Nígbà tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ṣe ìwádìí lọ́wọ́ nígbà náà ni ẹnìkejì rẹ̀ ló lọ sí ọ̀dọ̀ àjọ EFCC láti lọ fẹjọ́ Tìjání sùn, tí àjọ EFCC sì gbé ìgbésẹ̀ láì gba àṣẹ nílé ẹjọ́. Ní báyìí, ilé-ẹjọ́ gíga ti ní kí àjọ EFCC kí ó san mílíọ̀nù 5 náírà fún Tìjání owó gbà má bínú. Arákùnrin kan ẹni ọdún 36, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Yínká Agboola náà ni ó ti gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra lásìkò tí èdè àìyedè bẹ́ sílẹ̀ lórí ààyè ìgbọ́kọ̀sí lójú òpópónà Orchid lágbègbè Lẹ́kì nípínlẹ̀ Èkó. Ẹnìkan lórí ìkànnì abẹ́yẹfò náà ló ké gbàjarè síta wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá òde yìí nígbà tí arákùnrin awakọ̀ kan tó gbé ọkọ̀ sójú òpópónà, tí àwọn ará agbègbè náà sì ń sọ di mímọ̀ fún wípé ibi tó gbé ọkọ̀ rẹ̀ sí yìí kò bójúmu, tí wọ́n sì bá wá àyè mìíràn. Ṣùgbọ́n ó ní awakọ̀ náà fárígá, ó fi àáké kọ́rí, ó sì ń dúnkokò láti gbẹ̀mí lẹ́nu ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà. Ó ní ọ̀rọ̀ yìí náà ló di ariwo kó tó di wípé arákùnrin Agboola yìí ó dá sí ọ̀rọ̀ náà. Wọ́n ní síbẹ̀síbẹ̀ awakọ̀ náà sì tún fárígá. Wọ́n ní ó bínú wọnú ọkọ̀ rẹ̀, ó sì wa ọkọ̀ rẹ̀ sẹ́yìn. Wọ́n ní eléyìí tó yẹ kó fi máa lọ jẹ́jẹ́, wọ́n ní ṣe ló fi ìbínú ló fi wa ọkọ̀ náà síwájú tó sì tún wà á padà sẹ́yìn. Wọ́n ní nígbà tó gbègbèsẹ́ yìí làwọn èèyàn ń gbìyànjú láti dá a dúró. Wọ́n ní níṣe ni ó di ìjánu ọkọ̀ náà mú tó sì sáré pẹ̀lú ìbínú. Eléyìí náà ló ṣokùnfà bí arákùnrin Agboola yìí bó ṣe bá ara rẹ̀ nínú kòtò. Wọ́n ní wọ́n gbé dìgbàdìgbà nígbà tí ó bá rẹ̀ ní kòtò tó sì farapa. Wọ́n ní wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó padà ṣe kíni, ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó padà gbẹkújẹ lọ́wọ́ ẹ̀bọra. Lákòótán, àbúrò olóògbé náà, ìyún Agboola Olúwadámilọ́lá, tí wá sọ di mímọ̀ wípé òun ti lọ fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí ní iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní agbègbè Àjà nípínlẹ̀ Èkó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin kan ti sọ di mímọ̀ wípé tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí èyíkéyìí aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣokùnfà á. Ilé-ẹjọ́ gíga jù lórílẹ̀-èdè Nàìjíríà ti fagilé ìdáríjì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lórí arábìnrin Maryam Sanda. Gómìnà Siminalayi Fubara ti sọ ìdí tí òun ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ilé-ẹjọ́ ti pàṣẹ fún àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà (EFCC) láti lọ́ọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí oníṣòwò kan. Arákùnrin awakọ̀ kan ti ṣekú pa arákùnrin oníṣòwò kan nípínlẹ̀ Èkó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.